Lóòótọ́ èmi ni bàbá tó bí ìwọ Ọmọtara lọ́mọ, gbogbo ohun tí n bá sọ ló gbọ́dọ̀ bọ̀. Ní báyìí, mò ń pa á láṣẹ fún ọ wípé gbogbo.
Àṣẹ òṣìwọ́ ló fẹ́ pa ẹgẹ kọ́ àṣẹ wèrè lọ. Ṣé òní jẹ́ kó ọmọ sọ̀rọ̀ ni jẹjẹjẹjẹjẹjẹ? Àṣẹ òṣìwọ́ ló ń pa ń pàṣẹ nù ìyà. Sọ̀rọ̀ jàre, ọkọ mi.
Gbẹgbẹgbẹgbẹ lèmi fi sọ̀rọ̀ mo sọ.
Ẹ má bínú bàbá.
Sọ̀rọ̀, ọkọ mi.
Ìbínú máa sọ̀rọ̀.
Òní kó má bínú bẹ̀.
Sọ̀rọ̀, sọ̀rọ̀, máa sọ̀rọ̀.
Mi ò sọ pé Adéníyì ò ṣoore fún mi.
Àbí?
Ṣùgbọ́n mi ò wá ní sọ pé torí pé ó ṣoore fún mi kí n wá ta ọjọ́ ọ̀la mi lọ́pọ̀ tó pé mo fẹ́ sun òun.
Lọ́nà wo? Lọ́nà wo? Dáhùn.
Ẹ wo, ìrìn àjò mi àti Adéníyì ò lè bára mu.
Ló bá tán.
Kò lè bára dọ́gba, ọ̀nà wa ti gbọ̀tọ̀tọ̀. Bá mi, ẹ má jẹ́ kí n tàn yín jẹ. Ọlọ́run ọba lẹ́lẹ́sàn jọmọ pé Ọlọ́run ọba bá mi san lẹ́sàn.
Àmì sórí ń sìn yí pé abamọ́tara ọpọlọ wà ní ọpọlọ ọmọ yìí, ọpọlọ ń ba sùn, ń ba jí ni. Ṣùgbọ́n tó sọ, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló sọ. Tó bá yẹ pé ó di lẹ́nu lẹ́nu kókó má sọ̀rọ̀, báwo la yẹ fẹ́ gbọ́ pé ọ̀rọ̀ tó make sense ló fẹ́ sọ fún wa?
Ó dẹ̀ tún ṣì kù.
Sọ̀rọ̀, ọkọ mi.
Èmi tiẹ̀ ń wò ni bí Adéníyì ṣe wà yẹn, ọ̀rọ̀ wa ò lè jọra mọ́. Ẹ má jẹ́ kí n tàn yín o, èmi ti sọdá sódì kejì o, mo ti rí òdì kejì ayé.
Showing now on Yoruba
Wood.